Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé. Bójú tẹ fi wò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Adúpẹ́ ní àná, àrò àná, wọ́n ti fi Kaola lẹ̀, wọ́n ti fi lẹ̀ lókè kúrá torí adájọ́ fún wọn ní bail condition. Ìgbẹ́jọ́ tó kù ní on 17 tí wọ́n lọ ṣe ìgbẹ́jọ́ mi, ṣùgbọ́n bóyá gbà mọ́ òkè kúrá lánàá, adájọ́ fi bail condition lẹ̀. Àdúpẹ́ pé wọ́n ti fi lẹ̀, ṣùgbọ́n sùn ọjọ́ kan kéde káwa wá láti fi wọ́n sí ẹ̀yẹ́ bóyá ipá àwa láti sòtọ́ ọ̀rọ̀. Òtọ́ tàbá sọ ni pé n tó bá tọ́ èèyàn fúnra ẹ̀ ní ó mọ tó tọ́. Wọn ò ní sọ tó tọ́ fún ọ. Tó máa sọ tó tọ́ fún ọ gan, ó yẹ kí ìwọ fúnra rẹ kó wá lọ jókòó, kó o tó ara rẹ pa. Tó bá bíyàn, èèmọ́ tó ń túnra rẹ̀ bí ni. Kaola, ìgbéraga rẹ ti pọ̀ jù. Nígbà wọ́n filẹ̀ tó dé Ìbàdàn, ó tún wá ṣe fídíò. Fídíò tó ṣe, ẹ̀já gbọ́ díẹ̀ ń bẹ̀.
Láti òkè Kúrá a ti dé o, láti òkè Kúrá, walilahi alhamd. A sì ti dé láti Ìlọrin, a sì dé láti Gànmọ́. Ọlọ́run òun lọ́ba tí e pé gbogbo ohun kí ohun tó bá ti fẹ́ ṣe fẹ́rú, bí ẹrú ti wulẹ̀ kó gbọ́n tó, tó bá yẹ pé nǹkan bá ti wà nínú kádàrá Ọlọ́run, yóò ṣẹ nínú iṣẹ́ ẹrú. Àwọn ò ní yẹ àmúnígbò nítorí pé àwọn kẹlímọ́ọ̀tì kan bẹ tó jẹ́ pé ó ní ìdí kí mọ́ dání. Bọ́rọ̀ yẹn ṣe ní agbára tó níjọ́ náà ní àárín ìlú, òun náà ni wọ́n ti máa máa sọ pàlàjà. Má jẹ́ kí àmì wò kankan ó dí dáadáa rẹ lọ́wọ́ ẹ́, má jẹ́ ó affect ìkọ̀rọ̀ rẹ ní dáadáa, má jẹ́ ó affect n tó ń ṣe fún gbogbo ẹnikẹ́ni ní dáadáa ní gbangba. Máa dúró kó máa wà thabit. Iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ẹ máa wọ Ọlọ́run níjọ́ yẹn bí Ọlọ́run ṣe kádàrá pé ká jí ní alẹ́ mọ́júmọ́ ọjọ́ náà. Mo wá pé àwọn ẹrú Ọlọ́run tí a jọ travel, mo ní ẹ̀wà ojú oorun yìí ò favour wa o, ibi à ń lọ yìí kò ní favour. Wọ́n ní alájà rárá, wàláhì ó favour, lẹ́yìn pé tẹ́ ẹ̀ bá ti bínú kò ní sí nǹkan kan. Mo ní ẹ̀yin ń sọ tí ní tèmi ń sọ ohun ẹ̀gbà. Mo ní wàláhì yóò burú jù. Wọ́n nítorí kíni kí mo rí? Mo ní thank you. Mo nítorí pé kíní yìí àjùmọ̀ṣe ni, caucus ni, wọ́n dẹ̀ fẹ́ achieve nǹkan kan bẹ̀ tí nǹkan yẹn máa ní agbára. Àwọn èèyàn mi ò gbà mí gbọ́. On getting there, ó la rí pé nígbà tí gbogbo nǹkan ń ṣe bó ti ń ṣe, mo wà ń yọ wọ́n wò nínú igi tí mo wà pé ṣebí mo sọ fún yín. Kálukú wọn ń banújẹ́. Mo ní òní ìdí kẹ́ ẹ̀ banújẹ́. Àwọn àgbàlagbà wọ́n ní almu'min almujarrab, inú ṣe Ọlọ́run náà níbi tí máa ṣe fẹ́rú wà. Ọlọ́run ò ní jẹ́ àṣàbúrú.
Ṣé ẹ gbọ́ fídíò yẹn báyẹn? Ọ̀rọ̀ tó sọ pọ̀, mo kàn mọ̀ play díẹ̀ ń bẹ̀ ni. Kaola alátàǹpàkò, Kaola onímọ̀nbàrò. Àwọn olólùfẹ́ mi kan pè mí, wọ́n ní ìsọdẹ̀bí mọ̀nbàrò, Kaola onímọ̀nbàrò, alájà mọ̀nbàrò, ṣé lórí mọ̀nbàrò náà. Ó tún wá dùn mí jù ni pé nígbà Akégbàgòrò tó ti kálà mọ́lé, Akégbàgòrò lọ gbà wọ́ọ̀dù. Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tó ń ṣe yín ẹ̀ tí mọ̀. Àwọn Ògo Ìlọrin àtàjàsà tó rán Kaola ní Òkè Kúrá, gbogbo ọdún wà níbi àwọ̀dù yẹn. Àjàsà kò ń bẹ̀ wọ́n lọ àwọn báyà Àjàsà ti tako béèlì Kaola ló lọ ló náà lọ gbà wọ́ ló lọ síbi aláwọ̀dù. Àwọn Ògo Ìlọrin, kí ló kọ tèkó yìí, bàbá Bàríngà, gbogbo wọn ló wà ń bẹ̀. Dájúdájú inú àwọn mùsùlùmí yòókù náà dùn sí bí wọ́n ṣe ti Kaola mọ́lé.
Inú ò bá dùn ni èèyàn tí ọmọ ìyá yín wọn lé ọlọgbà wọ́ọ̀dù. Ẹ wo fídíò mọ́ nígbà wọ́ọ̀dù. Wọ́n kú ọmọ sọ tèmi di prank comedy. Ẹ jẹ́ àwòsàn ajá sòtọ̀rọ̀ fún yín. Àtàkẹ́gbà gold àti Káwùlà, mo fi fábúra mi kórìíra nǹkan nu yín o. Ẹ̀yin lẹ kórìíra òtítọ́ ọ̀rọ̀, òtítọ́ làwọn sì sọ fún yín. Káwùlà wá sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, kí náà tiẹ̀ gbé lọ kóòtù fún gan, kò tún lè apologize. Wọ́n gbé lọ kóòtù pé ẹyin ó yá 12 million kan, ó mú yẹn wá yá 12 million kan. Ìkejì, ó bà Akégbàgold lórúkọ jẹ́, ó ṣe kíní kan, ó ṣe gbàkó sàwọ́ kan. Àwọn mùsùlùmí ẹgbẹ́ ara wọn náà sáré pera wọn jọ ní wọ́n bá gbogbo ọ̀nà tí òfin ní lọ sá, tí òfin ní pẹ́ ní àtìmọ́lé. Ṣùgbọ́n tó fa ọ̀rọ̀ gangan, wọn ò lọ bẹ̀ ní pàtó. Mùsùlùmí sì yàn gidi. Èyí tó fọ̀rọ̀ gangan ni pé ó gbẹ́nu nígbèkúgbè sárájọ́. Wọ́n lómi tó gbégi ní bùnbù ó gò ní farare lọ. Kálá wá sí fídíò kò apologize tó ṣe fájájọ́ tí ò da. Ṣùgbọ́n àwọn mùsùlùmí yẹn náà, èèyàn wọn èsì ọ̀pọ̀lọpọ̀ wọn èsì yàn gidi. Ó yẹ kí wọ́n jẹ́ kó realize ní tó ṣe tó gbé dé òkè kúrá. Ní tó ṣe tó gbé dókè kúrá ni wípé ó sọ̀rọ̀ sàdájọ́ lọ́nà àìtọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kó realize mistake ẹ̀, ẹ kìsàlẹ̀ lọ, ẹ kìsàlẹ̀ meet up bail condition, ẹ lọ gbé jáde. Òun náà tún wá sọ̀rọ̀, kò sọ̀rọ̀ pa tó ṣẹlẹ̀ rárá o. Tí a gbọ́ fídíò tó sọ yẹn, kò sọ̀rọ̀ pa tó ṣẹlẹ̀ rárá. Ó kàn sọ bala bala ránun ránun ní sọ. Tí a gbọ́ fídíò yẹn rárá, ó kàn sọ bala bala, kò sọ̀rọ̀ pa tó ṣẹlẹ̀ rárá. Apò jẹyàn gidi ni. Ó yẹ kó sọ pé à nítòótọ́ mo jẹ̀bi ẹ̀sùn báyìí báyìí, Akégbà góòlù, má bínú, ẹ̀sùn tẹ́ ẹ fi kàn mí, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ tí mo sọ sárájọ́. Ó kàn sọ pé ẹ àdúpẹ́ lọ́wọ́ Emir Ìlọrin, àdúpẹ́ lọ́wọ́ Làbíbù Lágbàjì, àdúpẹ́ lọ́wọ́ lágbájá, àdúpẹ́ lọ́wọ́ lágbájá. Kí ló gbé ọ dé Òkè Kúrá? Kí ló gbé ọ dé kóòtù gan lákọ̀ọ́kọ́ tó bá di pé ẹ̀ ń bára yín sí fanfà? Akégbà Gold ní òkú lè sọ̀rọ̀ torí pé àwọn àfàrà wọn ti pè é. Akégbà Gold ó àṣìfẹ́ mu tiẹ̀ nítorí fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀, torí pé níjọ́ Monday yẹn tí wọ́n fẹ́ rán lọ sí Òkè Kúrá, táìpá Akégbà Gold fẹ́ kó sọ àtìmọ́lé ni, kò yẹ kí Àjàsá kó tako béèlì. Àjàsá gan ló rán lẹ́wọ̀n. Àjàsá ló gbé fídíò. Ok, àwọn èèyàn Àjàsá, èmi àwa mọ́ra wa. Lọ́ọ̀yà Àjàsá, èyí ni lọ́ọ̀yà Akégbà Gold, òun ló gbé fídíò bí tó sọ̀rọ̀ sàdájọ́ wá ni wọ́n ṣe rán láti mọ́lé ló fi lòkè Kúrá. Ṣùgbọ́n wo fídíò tó sọ yìí, ẹ wò látòkè délẹ̀, kò sọ̀rọ̀ tí èèyàn tiẹ̀ fi ń tọrọ àforíjì, kò sọ̀rọ̀ tí èèyàn tiẹ̀ tó fi lè rí pé òun ṣàṣìṣe. Ọ̀rọ̀ tó ń sọ náà ni pé ọ̀rọ̀ ẹ̀yìn kìnìkan kìnìkan igbá kan àwo kan, kò tí ì kẹ́kọ̀ọ́. Ọwọ́ mi ni ẹ ti wá béèrè ní tó ṣeun, ní tó sọ sádájọ́ òun kò rí bí àìdáa. Ah, Olúwa mi. Ṣùgbọ́n àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn, Akégbà Góòlù ó ṣe gbá kan, Akégbà Góòlù ó ṣàwó kan, Akégbà Góòlù kódà báyìí. Níta Akégbà Góòlù fẹ́ jèrè, ó ti jèrè ẹ̀. Káwùlà ni ẹ bá wí wípé ìyẹn ṣe báwọn, ìyẹn sọ̀rọ̀ báwọn, ìgbéraga rẹ ti pọ̀ jù. Káwùlà, ìgbéraga rẹ pọ̀.
Ẹ bá fẹ́ kóyàn jọ, yóò mọ lọ́rọ̀ tútù lẹ́nu, ọ̀rọ̀ tí yẹn fi kóyàn jọ. Kìí ṣe ọ̀rọ̀ ẹ sórí kìnìkan kìnìkan ẹ àwa ni. Ó tún sọ̀rọ̀ ti gbéraga ti gbéraga gbéraga ló sún dé òkè kúra. Àwọn èso ọ̀rọ̀ wájú tọ́rọ̀ bá ti wá yanjú tán ká tún wọ́n sọ̀rọ̀ lọ́bẹ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ti fi Káwúlà lẹ̀, wọ́n tì mọ́lé ní bí aago 11 níjọ́ Monday, wọ́n fi lẹ̀ bí aago 11 ní àárọ̀ Tuesday, ṣùgbọ́n sùn ọjọ́ kan wọ́n dẹ̀ accredit ẹ̀, wọ́n ṣe accredit yẹn fún lókè kúra tán forúkọ ẹ̀ lẹ̀. Wọ́n àwọn mùsùlùmí àtọ́ba àlọ́rin àti ẹ̀mí àlọ́rin kí mọ̀ pé lọ́ba kì í sọba ẹ̀mí àlọ́rin àti gbogbo wọn, wọ́n lọ wọ́n sàn sáré kiri. Bí wọ́n ti gbọ́ pé wọ́n ti kálá mọ́lẹ́ orí gbogbo wọn ti dàrú, wọ́n ti ń gbórí mọ́rí. Ìpè á tó yẹ kó rí báyìí, tó yẹ kó rí báyìí. Wọ́n sá padà gbà jáde ní aago 11 níjọ́ Tuesday. Ẹ̀ tí mo fi wá ṣe fídíò ni pé kò in tó gbé débẹ̀, àṣìṣe tó ṣe kò sọ kó sì tọrọ àforíjìn, in tó dùn mí nìyẹn. Torí pé in tó gbé débẹ̀ yóò padà gbé débẹ̀. Bí ó rò pé kó èkúra jórí mọ́ńbàrò kí sọ ní mọ́ńbàrò. Ṣùgbọ́n ara tó tún dùn mí jù ni pé tẹ́ ẹ fẹ́ bára yín ṣẹjọ́, ẹ̀yin méjì tẹ́ ń gbé Ìbàdàn, àwọn kan lọ kọ́mẹ̀ntì pé ọmọ Ọ̀yọ́ la ké gba góòdù, ọmọ Ọ̀yọ́ lèmi náà, ṣùgbọ́n Ọ̀yọ́ àti Ìbàdàn nǹkan kan náà ni wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá tẹ́ Ìbàdàn dó, àtọ̀yọ́ lọ́pọ̀lọpọ̀ ti wá. 80% àwọn tó wá tẹ́ Ìbàdàn dó, Ọ̀yọ́ náà ti wá. Nkálukú ló mọ̀tàn níbi tó ti wá. Àwọn náà nílé lọ́yọ̀ọ́, ọmọ ọ̀tẹ̀ sí lèmi lọ́yọ̀ọ́. Wípé Ọ̀yọ́ àti Ìbàdàn nǹkan kan náà ni wá. Yorùbá nǹkan kan náà gbogbo Yorùbá lápapọ̀. Ìgbà táwọn bọ̀dá bá sì dé tí wọ́n sọ̀rọ̀ pé àwọn kan Yorùbá, àwọn náà fẹ́ pín wa, Yorùbá àpín. Bóyá 90 ṣé 83 ni àbí mo ti gbàgbé years tí wọ́n pín Ọ̀yọ́ àtọ̀ṣun. Ẹ̀rí pa àti wọ́n pín pọ̀ ńgbà náà èdè wa jọra wa. Àti Ọ̀yọ́ o, àtògùn o, àti Èkó, àti Èkìtì, àtòǹdó, àtògùn, nǹkan kan náà gbogbo wa. Yorùbá jọ ni wá, Yorùbá ń fi kó wa pọ̀. Ọmọ ìyá ni wá, ọmọ ìyá ìyá, ọmọ bàbá ní bá tí ó sì dàrú. Ṣùgbọ́n tèmi sọ ni pé kò yẹ kí ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ tẹ́ èdè Ìlọrin gan, ọmọ Yorùbá ni wá, kò yẹ kọ́rọ̀ ó ṣẹlẹ̀ ní Ìbàdàn ká wá kóra wa lọ sí Ìlọrin fún ọba adájọ́. Torí pé Ìlọrin fúnra wọn gan, wọ́n ríra wọn bí ẹni pé àwọn ju gbogbo wa lọ. Wọ́n ríra wọn bí ẹni pé táwọn bá ti ṣe ló tọ́. Wọ́n létí tó bá gbà lọ ní gbà bọ̀. Òun mo ṣe mú fídíò yìí wá kẹ́hìn àwọn kan ti fi ká lọ àlẹ́ o. Ṣùgbọ́n nígbà wọn fi lẹ̀ tó yẹ kó tọrọ àforíjìn, kó sì bẹ̀ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé ẹ má bínú. Bọ́nà bọ̀nà tí ń sọ náà lẹ́tún gbọ́. Pẹ̀lú olólùfẹ́ ta lọ́lọ́run ojú òní tì yín. Èyí tẹ́ gbọ́ fi ń gbọ́ wa ò ní di ojú tẹ́ fi ń wo ò ní fọ́. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àwọn ò sọ pé kí mùsùlùmí mọ́ gbèsè ayé wọn o, ṣùgbọ́n ẹ mọ́ ní àwọn oníṣẹ̀ṣe la. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ nípa tiwa, làwọn náà ni mo sọ nípa tiyín. Mo ṣẹ̀ làbọ́rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́ fún gbẹ̀yìn tàn wó mi, ojú òní tiyín o.